Sábà dìde gbùrà pé wọ́n ń lọ sí fún ètò, wọ́n nígbàgbọ́ nù ìtọ́ni Ọlọ́run nígbà tọ́lọ́run tó yọ̀ǹda wọn, tí Ẹ̀mí Mímọ́ yọ̀ǹda wọn láti bá yín sọ̀rọ̀.
Pé ìwọ lórí rẹ̀.
Ẹ̀ náà ni wọ́n wálé ní. Ee, bàbá Òkòtó Jésù, ẹ máa wọlé.
Oyí
Olókìkí ni bàbá Òkòtó Jésù. Ẹ sì ti máa ṣe àsọtẹ́lẹ̀, ó pẹ́ díẹ̀ o.
Bá mi dúpẹ́.
Ṣùgbọ́n tí ìbò Bọ́lá Ahmed Tinubu yẹn, ó yàtọ̀ díẹ̀ o. Ó wá máwọn èèyàn mọ́ pé ah, ẹ̀yin tí bàbá ẹ̀ wí báyìí kàṣá báyìí ṣàwòdì ni mo fi àgbè yín padà wá lónìí. Bàbá, mo fẹ́ kẹ́ bá ń kí gbogbo àgbáyé bí wọ́n ti ń wò yín káàkiri àgbáláyé.
Mo kí gbogbo ènìyàn ní orúkọ Jésù Kristi. Àlàáfíà fún gbogbo àgbáyé, àlàáfíà fún orílẹ̀-èdè mi, àlàáfíà fún iṣẹ́ tá a pè mí sí.
Kábíyèsí, bàbá Òkòtó Jésù.
Kábíyèsí sá.
Bá a bá ń sọ nípa ìríran àti àsọtẹ́lẹ̀, sí àmọ́ fèèlì?
Kábíyèsí Olódùmarè, ìríran àti ìsọtẹ́lẹ̀ kì í fèè tó ẹ pọ́ Ọlọ́run ló fi hàn.
Tó bá jẹ́ bóun là á ṣe mọ tọlọ́run yàtọ̀ fún tèèyàn?
Ìran ò ní jáde kó mọ̀ ní ọ̀nà àbáyọ.
Ṣé mọ̀ pé àti tèèyàn àti tọlọ́run, èèyàn náà ni ó sọ méjèèjì?
Bẹ́ẹ̀ ni. Ìran ò ní jáde kó mọ̀ ní ọ̀nà àbáyọ. Mo ìràn sí í sìn pé bàbá o, nǹkan báyìí báyìí fẹ́ ṣẹlẹ̀, nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀ o, tó yẹ pé tí ọ̀dà ni, mo gbúdọ̀ sọ ọ̀nà àbáyọ kúrò nínú ohun tó tí ọ̀dà yẹn.
Pé solution leléyìí o.
Bẹ́ẹ̀ ni sà, ọ̀tọ̀ lọ́wọ́ Ọlọ́run wá nìyẹn. Ṣùgbọ́n àwọn kan wà, wọn ó kàn máa da ìran sílẹ̀ gbúrú fún mi, fún yín, fún anybody. Ẹnìyẹn wà farabalẹ̀, kò wá ní sí solution, wọ́n wá fi ẹni yẹn sínú hílàhílo, kì í ṣe ìran látọ̀dọ̀ Ọlọ́run.
Tí Bọ́lá Ahmed Tinubu gbà yẹn, mi rò pé ó ní solution o. Ṣé solution rẹ̀ wà ń gbà náà?
Solution tó wà nígbà náà ni pé orílẹ̀-èdè ti ṣàìgbọràn, a dẹ̀ máa rí ẹni tó máa tẹ̀yìn ẹ̀ wá.
A ti ṣàìgbọràn.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ ṣáà wò.
Ohun tí ó ẹni tó yẹ kó ó wà ń bẹ̀ kọ́ ló wà ń bẹ̀. Ẹni tá a fẹ́ kó wọlé, tá a ní ó máa wọlé, kọ́ ló wọlé.
Ẹ̀yin lẹ́nìkan lọ́kàn ń gbà náà pé ẹni báyìí lẹ fẹ́ kó wọlé, àbí?
Mi ò lẹ́nìkan lọ́kàn o, mi ò lẹ́nìkan lọ́kàn. Ṣùgbọ́n ẹni tí Tinubu kò ní nǹkan kan ṣe nípò ààrẹ, mo tún repeat ẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá.
Ọkọjá bẹ́ẹ̀.
Kò ní nǹkan kan ṣe nípò ààrẹ, àti pé nígbà tí ó wá di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀.
Mo ń gbọ́ yín.
Nígbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, mo ní, ẹ jẹ́ àfarabalẹ̀ ká máa wò, ká máa wo ohun tí ó ṣẹlẹ̀.
Wait and see.
Let's wait and see.
Mo rántí yẹn.
Yes sir.
Mo rántí yẹn pé sọ bẹ́ẹ̀.
So àwọn nǹkan tá a rẹ̀ ń rí náà, ó fi hàn pé bó ṣe rí nìyẹn. Ohun tó kàn ló kù nísìnyí.
Ọ̀dà ẹni ẹ̀wà kọ́rọ̀ ó lè bá a yá.
Yes sir.
Bàbá ń sọ̀rọ̀ nínú àwítẹ́lẹ̀, àsọtẹ́lẹ̀ àti ìran mélòó lẹ ti sọ tó fẹ́ fara jọ ti Tinubu yìí, àbí Tinubu yìí nìkan ló yàtọ̀?
Ah, irọ́ o. Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Olúwa nípa Bíọ́lá nígbà tó fẹ́ dìbò. Mo ní lórúkọ Olúwa, òun ní ó wọlé o, ṣùgbọ́n mo ò ní jó débẹ̀. Mo ní mo rí ẹ mo ní mo rí ẹ ẹ ẹ aláǹtakùn, òwú aláǹtakùn. Mo ní ṣùgbọ́n tí ó bá pẹ́, òwú aláǹtakùn yóò padà wá dirin o. Gbà tó sì wà lóko, lówó aláǹtakùn ó ṣe é já, ṣùgbọ́n ìtìdílé bá wà, yóò dirin o. Tó bá dẹ̀ dirin, kò sẹ́ni tí ó lè já mọ́.
Ó dẹ̀ padà wá sí musẹ.
Kábíyèsí Olódùmarè.
Bàbá o.
Yes, sir.
Ẹni gbà tẹ́ ẹ sọ tọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu yẹn pé ẹlẹ́pẹ̀ pọ̀, àwọn èèyàn sọ̀rọ̀ bad comment.
Yes sir. Ó pọ̀. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni, wọ́n ló ti wọlé o, sọ́tán ṣé mo sọ pé kò ní wọlé? Ó ti wọlé o.
Ohun tí mo dẹ̀ sọ nígbà yẹn ni pé mo ní kò ní nǹkan ṣe nípò ààrẹ. Ní tí mo sọ ńgbà yẹn nìyẹn. So làwọn èèyàn sọ pé mo ṣe lè sọ pé kò ní nǹkan ṣe nípò ààrẹ, ebi Yorùbá ẹgbẹ́ mi ni, ebi kìnìkan kìnìkan ni. Èmi ò dẹ́ ń fi Yorùbá ọ̀ ẹlẹ́yà ṣe ọ̀rọ̀ ìran tèmi.
Ẹ̀yin tẹ́ ń wí ni pé ajá sí pé ìjọba yìí dàbí ogun kọ̀kọ̀ tí ń jà wá nù.
Ah, kábíyèsí Olódùmarè! Bàbá o, ẹ̀já wọ̀nà àbáyọ tá a gbà kúrò nínú ogun tó ń jà wá báyìí.
Ọ̀nà àbáyọ kúrò nínú ogun.
Yes, sir. Yes sir.
Sọ́nà àbáyọ wà?
Ah, bàbá, ọ̀nà àbáyọ wà kúrò nínú ogun kógun.
Gbogbo ogun.
Kábíyèsí Olódùmarè! Ọ̀nà àbáyọ wà kúrò ní, kò sí ẹni tọ̀hún lábẹ́ ọ̀run tó wà nínú ogun tí ọ̀nà àbáyọ kúrò nínú ogun yẹn ò sí, torí ogun tó bá ti ní ìpìlẹ̀, ó gbọ́dọ̀ ní ọ̀nà àbáyọ.
Ogun tó bá nípìlẹ̀ yóò lọ́nà àbáyọ.
Bẹ́ẹ̀ ni sà. Lágbára Ọlọ́run.
Ẹni ẹ̀wà kọ́rọ̀ ó lè bá a yá.
Yes, sir.
Ìpìlẹ̀ ogun wa, kí ni ìpìlẹ̀ rẹ̀?
Ìpìlẹ̀ ogun wa, ẹ jẹ́ sọ pé bóyá ní orílẹ̀-èdè Nàìjíríà, àbí ní ẹnì kọ̀ọ̀kan, àbí ní onílùújìlú, ìpìlẹ̀ ogun wa mẹ́ta ni.
Mẹ́ta.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tí ń jà wá.
Bẹ́ẹ̀ ni bàbá. Ìkíní, a lè dárí ẹ̀ṣẹ̀ jì ara wa.
A lè dárí ẹ̀ṣẹ̀ jìnra wa.
A lè dárí ẹ̀ṣẹ̀ jì ara wa. Ìpìlẹ̀ ogun gangan nìyẹn.
Ogun tí ń jagbó Nàìjíríà.
Tí ń ja gbogbo ènìyàn nìyẹn. Oníjọjí síjọ ò lè dárí ẹ̀ṣẹ̀ jìra wọn, ẹgbẹ́ sí ẹgbẹ́ ò lè dárí ẹ̀ṣẹ̀ jì ara wọn, onípòjìpò ò lè dárí ẹ̀ṣẹ̀ jì ara wọn, ọlọ́lá sí ọlọ́lá ò lè dárí ẹ̀ṣẹ̀ jìra wọn, bàbá ò lè dárí ẹ̀ṣẹ̀ jì ọmọ rẹ̀, ọkọ ò lè dárí ẹ̀ṣẹ̀ jì ìyàwó ẹ̀. Ìyẹn ni àkọ́kọ́.
Ọ̀dà bàbá o, nínú àgbékalẹ̀ àwọn ìwòye yín àti pé ká pé kí aṣọ àsọtẹ́lẹ̀, wọ́n níbẹ̀ tí máa sọ gbàgbàgbà pé ṣé èyí ṣe pé olóṣèlú ni yín?
Yes, sir.
Wọ́n ní kọ́ wọ́n jẹ́ pé olóṣèlú ni bàbá yìí.
Bàbá mi lolóṣèlú, ó dẹ̀ ti kú.
Bàbá tó bí yín?
Bẹ́ẹ̀ ni sà, Afọlábí Samuel Aluko níléṣà, ó ti kú bí ọdún 19 sẹ́yìn.
Ẹ ṣùgbọ́n yìí èso olóṣèlú.
Mi ò mi tiẹ̀ ṣe rí.
Kábíyèsí Ọlọ́run! Ogun kọ̀kọ̀ tí máa jọmọ ẹ̀dá ádámà àti ṣe mogun tí ń ja ni. Ṣé gbogbo èèyàn ló lógun?
Gbogbo ènìyàn ló lógun, bàbá.
Gbogbo ẹ̀ ló sì wà ní kọ̀kọ̀.
Àfẹ́ni tí ò bá lógún ni ò ní lógun.
Ogun a máa fogun.
Ogun náà ló ń fogun.
Bẹ́ẹ̀ yẹn bá bí ogun kọ̀kọ̀ bá ń jà yàn ní ìsìn, ìyàtọ̀ òun àtogun àfòfojúrí, ṣe ogun míì wà téèyàn lè mọ orí yàtọ̀ fógun kọ̀kọ̀?
Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan sà. Ọmọ ìyá mẹ́ta kan wà, wọ́n á bá mi, wọ́n ní kí n gbàdúrà fún wọn. Wọ́n ní ìyá wọn ló ń ṣe wọ́n. Ẹnì kíní ló sọ bẹ́ẹ̀. Mo já ẹni tọ̀ ń léyàn, mo ní ìyá rẹ̀ kọ́ ló ń ṣe. Ó lóun ọ̀gbà, ó ní kí jẹ́ kó lọ pẹ̀ ẹ̀gbọ́n wa. Ó pe ẹ̀gbọ́n ẹ̀ dé. Ẹ̀gbọ́n náà ní, bàbá, wọ́n lè sọ pé ìyá òun mi sọ pé ìyá rẹ̀ o. Ó ní, ah, but báyìí báyìí ló ṣẹlẹ̀. Mo nínú òkú rí bẹ́ẹ̀. Ó ní kí jẹ́ kó lọ pe àwọn àbúrò wọn wá. Ìyẹn náà tún lọ pé wá. Nígbà tí wọ́n máa yá, mo ní kó lọ pe ìyá wọn wá. Ìyá yín tí mo ní kẹ́ lọ pè wá, kẹ́ ẹ ṣe pé torí pé ó ń ṣe yín mo fi sọ bẹ́ẹ̀. Ó wá ní kí làwọn ó ṣe sí? Mo ní kẹ́ pe ìyá yẹn wá. Ìgbà tí ìyá dé, ìwọ ìyá, ìwọ kọ́ ló ń ṣe àwọn ọmọ rẹ o, Tó bá dẹ̀ ń sọ pé wọ́n ríran lọ́tún, wọ́n ríran lọ́sì, wọ́n ríran níwájú àtẹ̀ pé ìwọ ni, ìwọ náà sì tún ni. Ó ní mò ń tí inú tí ń dùn pé òun lọ sọ́dọ̀ òkòtó Jésù, pé wọ́n sọ pé o tó bá rí oríran tó bá rí ló máa sọ. Ìgbà tóun náà tún dé, ẹ tún sọ pé òun ni. Èyí tí a sọ kò tún yé òun báyìí, ẹ tún ní kèé tún sóhun. Mo ní wọ́n ni, ìwọ sì kọ́. Ọ wá ní kí n jọ, òun fẹ́ kí n bá tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yẹn. Mo wá sọ fún mo ní mọ̀mọ́ rẹ̀ ń kọ́? Ó ló wà. Kí ló ṣe fún ìyá rẹ̀ rí? Ọ lóun àwọn rí tí ìyá yẹn gbọ́n tiẹ̀. Ọ ó ní èpè ló sá fún un títí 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 tí ìyá yẹn fi kú. Ó ṣègbè fún un pé òun ò ní gbádùn ọmọ, òun ò ní ṣe kinní kan. Mo ní kí ló ṣe fún tó bẹ́ẹ̀? Ó lóun ra ìtọ́jú, olóhùn bá tóun lòun ti ṣe tọ́jú tòun, tọ́jú tòun. Ó ní òun wá rántí pé wọ́n sọ fún un pé ìyá òun náà kò tọ́jú ìyá tiẹ̀. Ìyá àti ìyá, ó ṣèpè fún ìyá, ìyá àti ẹ̀ náà ó ṣèpè fún òun náà.
Ó dìpele kẹta.
Ó di ìpele kẹta. Àwọn ọmọ wa ń jìyà rẹ̀, ṣùgbọ́n ibi gbogbo tó máa ti lọ, bàbá, ìran tó máa rí sí wọn ni pé ìyá wọn ló ń ṣe wọn. Bàbá sà, ṣé ìyá wọn ló ń ṣe wọn sà?
Ó ní òun sì kọ́.
Àdàfún ẹ̀mí yín ó gùn.
Torí kò mọ̀ọ́mọ̀ ṣe wọ́n.
Alẹ́ mi yín ó gùn.
Ṣùgbọ́n ìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ ni wọ́n ń jẹ.
Ìyà ẹ̀ṣẹ̀ ni wọ́n ń jẹ. Ṣé ẹ rí i pé tí ìdáríjì bá wà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ níbẹ̀rẹ̀, tí ìdáríjì bá wà, ìyá tí ó kọ́kọ́ dá wàhálà kò ní fi ọmọ tó bí ṣépè.
Àwọn èèyàn mi ọmọ nígbàgbọ́ nù pé ogun wà, sógun wà sá.
Bàbá, ogun wà o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo ń sọ, ogun wà torí ogun wà.
Ogun a máa jà torí ogun.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Ogun a máa jẹ́ èèyàn jagun.
Bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ ni ogun ó ti máa dé.
Bẹ́ẹ̀ ni.
Téèyàn làágùn.
Tó bá pè yàn lágbájá lágbájá, olóríire ni ọ́ o, tí ò bá tí ì lógun kó jagun yẹn, kó ṣẹ́gun yẹn, ah, kó mọ̀ tí gbà pé olóríire lòun o. Olóríire ó jagun kó tó soríire. Ní kò bá ṣẹ́gun tán, yóò wá soríire. Kọ̀tún wá gbọ́dọ̀ dúró ń bẹ̀. Ó gbọ́dọ̀ kún fún àdúrà dáadáa. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ìgbàgbọ́ nínú Ọlọ́run wà very important, ó ṣe kókó. Bàbá.
Ẹni àṣírí ìkọ̀kọ̀ ní kéèyàn ọmọ dárí ẹ̀ṣẹ̀ jìyàn.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Àti sísà ìgbọràn sóbì ẹni.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Méjèèjì lè fogun nú ayé èèyàn.
Bẹ́ẹ̀ ni, mẹ́ta ni mo ti ẹ̀ pé fún yín.
Ìkẹta.
Ìgbéraga ni, bàbá.
Ìgbéraga.
Kábíyèsí sá.
Àti ṣé bò ń gbéraga.
Ah.
Wọn ní bájá bá ń sinwin, àmọ́ mojú iná.
Yes sir.
Ẹlòmíì lè jó ń gbéraga nù ilé rẹ̀ tó yẹ pé tó bá dé ibi tí yóò ti kọ́wọ́ ọmọ rẹ̀ bọ́sọ, yóò kì í bọ́sọ, ṣùgbọ́n àti ṣe é mọ ẹni tẹ́jẹ̀ ìgbéraga ń bẹ nù ayé ẹ̀.
Bàbá, kò sí kò onígbéraga ò farapamọ́.
Kò sí hide.
Kò sí hide sá. Ẹni bá ṣàìdéwò yín ṣe tó dẹ̀ ń gbéraga, kò gbọ́n, òye òye, kò ríran.
Tó bá ní mò ń gbéraga.
Bàbá, kò gbọ́n, kò ríran.
Òye òye.
Òye òtún yé.
Kí wàá lọ́nà àbáyọ nínú gbogbo wàhálà yìí?
Kò sí ọ̀nà àbáyọ mìíràn ju kéènìyàn wá ojú Ọlọ́run. Ìdí rèé o, ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀yìn tẹ́ ẹ̀ lè dárí rẹ̀ jì mí, Ọlọ́run nìkan lè dárí rẹ̀ jì mí. So mo gbọ́dọ̀ wá ojú Ọlọ́run yẹn.
Àfi kéèyàn wá
ojú Ọlọ́run.
Kókó àdúrà mẹ́ta tó jẹ́ pé èèyàn lè gbà tí ó fi bọ́nú ogun, irú àwọn àdúrà wo?
Ṣé ọ̀tọ̀ ni àdúrà, ọ̀tọ̀ ni ìgbésẹ̀.
Ìgbésẹ̀, kí ni ìyàtọ̀ àdúrà àti ìgbésẹ̀?
Olúwa ṣàánú mi, dá mi láre, kí ló ń ṣe pẹ̀lú Ọlọ́run yẹn? So ó ṣe Ọlọ́run yẹn bó ti tọ́? Àdúrà lọ gbà kó ṣàánú fún ọ, Ọlọ́run ló sì gbàdúrà sí. Ìgbésẹ̀ rẹ ni pé Kí ló fi múnú Ọlọ́run yẹn dùn? Bó ló ṣe lójú èrè Ọlọ́run yẹn?
Bó o ní èyí ó ṣe rojú rere Ọlọ́run?
Bẹ́ẹ̀ ni.
Àdúrà wo wá ní káwọn ọmọ Nàìjíríà máa gbà báyìí? Torí a ti wọ one chance.
Ẹ ṣé. Àdàfún yín, ẹ̀mí yín ogun.
Àmì Ọlọ́run.
Ní 2023, nínú ọ̀rọ̀ ìgbà yẹn lọ́hùn, mo sọ̀rọ̀ kan, mo ní wàhálà ń bọ̀, a máa wọ one chance, ṣùgbọ́n ẹ gbọ́, kò sí nǹkan tá a lè ṣe ju àdúrà lọ. Àdúrà dẹ̀ máa gbà. Mo sọ nígbà yẹn lọ́hùn, kódà àdúrà máa gbà, orílẹ̀-èdè yóò yí padà, ìṣẹ̀lẹ̀ ayọ̀ ó ṣẹlẹ̀ ńbẹ̀. Kódà ẹ̀dá sàkángbà yẹn lọ́hùn, ẹni àbí ṣéka ètè máa lọ kẹ́ẹ̀kẹ́ bí kan máa lọ, ọmọ ní kò tó báwọn, Ọlọ́run ó gbà àkóso.
Àwọn èèyàn sì ya lọ. Tẹ́ ẹ bá rí lẹ́nu ìgbà tẹ́ ẹ wá fún tàfí yẹn sísìn, tí wọ́n bá ka ọmọ Nàìjíríà tó ti fò lọ sílùú òyìnbó, tó ti jápa, wọ́n lé mílíọ̀nù o, mílíọ̀nù mílíọ̀nù ni o.
Yes, sir. Yes, sir. Bàbá, lágbára Ọlọ́run, wọn tó ń padà bọ̀.
Ṣé pé hope wà fún Nàìjíríà?
Ṣe é mo tún sọ tẹ́lẹ̀ báyìí?
Bẹ́ẹ̀ ni.
Ìrètí wà fún Nàìjíríà, ṣùgbọ́n wàhálà bí ogun yóò kọ́kọ́ ṣe kíni ná, yóò lọ bí mo sọ ní ọdún lọ́rùn yẹn.
Ìrọ́kẹ̀kẹ̀ ogun ọ̀kọ̀ọ̀kọ̀ wáyọ̀ lọ.
Yóò lọ. Ṣe rí àwọn tó kógun wá, bàbá, ẹ̀kọ́ lẹ̀sà, wọ́n tún kó ogun yẹn lọ síbi tó ti wá ní agbára Ọlọ́run.
Ogun ọ̀padà bí ó ti wá.
Bàbá o, orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè tí a gbọ́dọ̀ kógun, kí orílẹ̀-èdè kó gbọ́dọ̀ akógun jà.
Ẹnìkan ń pè mí lórí Facebook.
Yes, sir.
Oníṣòwò lè pè yín, oníṣòwò lè pè yín pé òun fẹ́ kẹ́ ẹ lọ báwọn tàn mọ́lẹ̀ sínú ayé òun. Oníṣòwò lè pè yín.
Lágbára Ọlọ́run.
Lẹ́yìn ètò.
Lágbára Ọlọ́run.
Nọ́mbà wo ni ó pè yín sí?
080
080
35
35
5 30 957.
5 30 357.
957.
Is it 95?
Yes.
Okay. Ẹ tún nọ́mbà yẹn pè sá.
080 355 30 957.
080 355 30 957.
Bẹ́ẹ̀ni.
Nọ́mbà tẹ́ fi pe bàbá nù, tí wọ́n ó sì máa kún fún ọ̀pọ̀lọpọ̀ àdúrà. Bá a bá ní ká fojú sùnùkùn wò, bàbá, ayé ti dojú mi o.
Yes, sir. Bẹ́ẹ̀ni.
Kí lẹ fẹ́ sọ nípa bí o ṣe tiẹ̀ wí o ṣe tèmi, ìjà ẹ̀sìn tí ń lọ káàkiri Nàìjíríà báyìí?
Bàbá, Ọlọ́run máa dá sí ọ̀rọ̀ Nàìjíríà tí ó palẹ̀ gbogbo rọ́dùrọ̀dù yìí mọ́.
Àwọn ń sùn mọ̀mí yìí ń kọ́?
Wọ́n ń padà lọ sáyé wọn sà. Gbogbo ayé ló ń gbọ́n tí mò ń wí.
Ó ń sùn mọ̀mí ń padà lọ.
Lágbára Ọlọ́run.
Tá à ní gbúrò rẹ̀ mọ́.
Ah, bàbá, lágbára Ọlọ́run.
Gbígbé èèyàn ń kọ́?
Ìrànlọ́wọ́ ò ti òkè wá, ìrànlọ́wọ́ ò ti òkèèrè wá fún orílẹ̀-èdè yìí.
Àwọn ajínigbé ń kọ́?
Àwọn náà ń padà lọ sáyé wọn, wọ́n stop ẹ̀. Àwa gan tá a jó ilé ní ká mọ̀ kọ́ wọn lọ́wọ́, ká mọ̀ tó padà dájí ní gbé ara wa.
Wọ́n padà ṣe ìjọba àwọn èèbó ni ó dìde fúnrànlọ́wọ́ wa ní àbíbò?
Èmi ò wá mọ̀yàn, ṣùgbọ́n Ọlọ́run yóò dìde ìrànlọ́wọ́. Nàìjíríà ó padà sí orílẹ̀-èdè tó dáa jù, tó yẹ pé ìṣẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀ tí wọ́n máa wò wá láti òkèèrè pé ẹjẹ́ àlọ́ wò wọ́n. Ọ̀kan ló ń ṣẹlẹ̀ ní Burkina Faso yìí. Èyí tó máa ṣẹlẹ̀ Nàìjíríà máa dáa jù bẹ́ẹ̀ lọ, bàbá. Ẹ rí i pé ẹ̀gbọ́n tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí lẹ́nu wòlíì kankan rí.
Yóò jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Kò tí ì sí wòlíì tó ti sọ pé Nàìjíríà ó dáa padà.
Ọ̀tàn, yóò dá a padà. Ẹni òkòtó Jésù, ọ̀rẹ́ yín pàtàkì, bọ́mọ yín sì ni ẹ ló sọ bẹ́ẹ̀.
Pé Nàìjíríà ó dáa padà.
Ní agbára Ọlọ́run, ọ̀nà tí ó gbà lẹ́nìkan ò mọ̀. Ìdí ni pé orílẹ̀-èdè àdúrà, orílẹ̀-èdè Ọlọ́run ní Nàìjíríà. Gbogbo wàhálà tá a ní, iṣẹ́ èṣù ni. Ogun àjàlọ lèṣù sì ń jà.
Bàbá, wọn ní kẹ́ ẹ báwọn tún nọ́mbà yẹn pè lẹ́ẹ̀kan sí ká tó parí.
080 55
080 55
30
0803
55
55
30 957.
30. 957.
Yes, sir.
+2348035530957. Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun. Bàbá wa, bàbá Òkòtó Jésù láti mú wa láti bí ìṣẹ́jú mélòó. Àyín tá a fẹ́ gangan òun ni wípé nígbà tí ẹ bá tó padà wá, lágbára Ọlọ́run, mo fẹ́ ká ti rí i pé ìyàtọ̀ ti wà nù Nàìjíríà.
Yes, sir. Ní agbára Ọlọ́run yóò wà.
Ẹ bá gbàdúrà fáwọn èèyàn kẹ́ tó máa lọ.
Ọlọ́run gba ọpẹ́ àti ìyìn wa.
Àmín.
Gbogbo ọkàn tí ń gbọ́ mi pátá, Ọlọ́run kó súre fún yín.
Àmín.
Búburú kankan ò ní ṣubú lù yín.
Àmín.
Gbogbo búburú tó yí wa ká lọ́tún lósì, níwájú àti lẹ́yìn, Ọlọ́run ti dáwọ́lé, ó ti ṣiṣẹ́ lórí ẹ̀, yóò yọrí ẹ̀ dandan.
Àmín.
Orílẹ̀-èdè yóò gba àlàáfíà.
Amen.
Yóò gba òmìnira tuntun.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ọlọ́run yìí kan.